Wọn kọ́ sọ iye èrò tó pè 1,000 capacity tent tó gbẹgbẹ̀rún èèyàn, 500 capacity tent ọgbà 500 èèyàn, 250 capacity tent ọgbọgọrùn 2.5 èèyàn. Báwo ló ṣe fẹ́ sí? Festival rent wà tó bẹ̀rẹ̀ gẹ́jígẹ̀ kalẹ̀ ńbẹ̀. Òde ẹ̀ bá ṣe tó láṣẹ bọ́ọ̀lù mọ́lẹ̀. Ẹ̀wẹ̀ VIP chairs, rubber chairs, plastic chairs and palace chairs, banquet tables with flower, decoration materials, fan, rug and royal chairs. Tent látẹ́kùn ní kábánà ẹ̀. Tọ́ba nìyàwó ṣe. Tó nílò canopy, máa lọ sí Ọ̀ṣuntókun bus stop, Sawmill, Old Ife Road, Ìbàdàn. Sẹ́mbẹ̀ ọkọ̀ ń bẹ tí ó kó débùdó àríyá. Pè wọ́n kó búùkù 08138213959 àti 09153037517. Wọ́n sọ kò dìnnà mọ́bọ̀ nílò tẹ́ǹtì àtàgà Almaroof olùdáhùn.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هذه سبيلي أدعو إلى الله على بصيرة أنا ومن اتبعني، وسبحان الله وما أنا من المشركين. أيا طيب الأسماء يا من هو الله ومن لا يسمى ذلك الاسم إلا هو، ومن كل ما نشكوه يا رب عافنا، كأيوب إذ عافيته بعد بلواه، فما كان من ربي فإنك ربه، وما كان من مولى فإنك مولاه. فأنزل علينا المن يا من بمنه على قوم موسى أنزل المن والسلوى، على قوم موسى أنزل المن والسلوى. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Akẹ́rọ akó àmójúbá ètò yín, ètò Albasira, pẹ̀lú kíkí tó dáa kí asalaamu alaykum wa rahmatulahi wa barakatu. Ètò Albasira ti dé sí orí afẹ́fẹ́ pẹ̀lú ìyọ̀ǹda tọ́lọ́n. Àwọn sásù àti wọ́n máa ń fún wa ní ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run lọ́sọ̀ọ̀sẹ̀, wọ́n ti wà níbí pẹ̀lú wa. Ara gbogbo àwọn olólùfẹ́ òdodo ní gbogbo ibi tí a bá wà, kí á súnmọ́ tòsí, ká máa fọkàn bá ìdánilẹ́kọ̀ọ́ ẹ̀sìn yìí lọ, kọ́lọ́n kó san wá ní ẹ̀san lóore. Àwọn sásù àti àtúmọ̀ gbọ́rọ̀ Ọlọ́run lẹ́nu wọn lálẹ́, gẹ́gẹ́ bí a ti máa ń gbọ́ látẹ̀yìnwá náà ní Sọ́ Suleiman bóni Ibrahim Abu Ibrahim Ẹ̀sà Òkè. Ọlọ́run jẹ́ ká rí wọn pẹ́. Bísímìlá.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على أشرف المرسلين محمد بن عبد الله صلى الله عليه وسلم وعلى آله وأصحابه ومن سلك مسلكه ونهج منهجه إلى يوم الدين وبعد. Adúpẹ́ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ọba tí ó ṣe wá ní mùsùlùmí, òun náà lọ́ba tí adúpẹ́ fún. À ń tọrọ àlékún ìkẹ́, àlékún ìgẹ̀ fún aṣọ́jẹ́dá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run, Ọlọ́run kó máa bá ànábì àti àwọn aráàlú rẹ̀ àtàwọn sọ̀hábà rẹ̀ àti gbogbo àwọn mùsùlùmí tí à ń tẹ̀lé tó pọ̀nà tí ànábì wa sallallahu alayhi wa sallam tó filẹ̀ títí ó fi di ọjọ́ gbéra kìyàmá. Allahumma amin. Akira wa yìí pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatu.
Wa alaykum assalam wa rahmatulahi wa barakatuh.
Lẹ́yìn kíkí tí a ti kíra wa yìí, à ń fi àánú Ọlọ́run àfi ń bẹ Ọlọ́run, à ń fi ìjọ kan so rẹ̀ àfi ń bẹ ìwọ̀nba bíi tí ọdún iléyà tó kù sí, ọlọ́mọ pè lápàrà fẹ́ ní kọ̀ọ̀kan wa.
Àmín.
Kọ́lọ́n kó jẹ́ aṣọdún ayọ̀.
Àmín.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ òdodo, Ọlọ́run kó bá ní sàlékún dáadáa ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín.
Wọlé àjọ kan sọ Ọlọ́run. Iléeṣẹ́ Solution FM má jẹ́ kó jóná. Wọlé agbóhùn la ilaha illallah. Àwọn àfọwọ́ bá ti mọ́ ṣàdúrà, Ọlọ́run bá ní sàlékún dáadáa wọn.
Àmín.
Bàbá àgbẹ̀ni mádùlẹ̀ arọ́bí, Ọlọ́run bá ní kẹ́ wọn.
Àmín.
Bàbá àmọ́ Ìbàdàn, Ọlọ́run bá ní sàlékún dáadáa wọn. Gbogbo àwọn bàbá wa nù káńsù pátá, Ọlọ́run máa bá ní wà pẹ̀lú wọn. La hawla wala quwwata illa billahi lazim. Ní òní tí a fẹ́ sọ, òun náà lọ̀rọ̀ ọdún iná lásán jẹjọ, àwọn ẹ̀kọ́ èyí tí a rí lára ọdún iléyá. Àkọ́kọ́ ẹ̀kọ́ tá a lè rí ńbẹ̀ ká tó máa sọ àwọn ìdájọ́ ẹ̀sìn, òun náà ni pé Islam ó jẹ́ kó yá pé àríkọ́ṣe dáadáa ń bẹ lára ànábì wa Ibrahim alayhi salatu wassalam. Sọtọ́nà bá di láàríkọ́ṣe dáadáa ń bẹ lára èèyàn, ó fẹ́ ká fi kọ́ṣe, ká rí i pé àwa náà lo àwọn nǹkan nínú ìgbésí ayé rẹ̀ pé ah, èmi náà fẹ́ jẹ́ ni níbí. Ànábì Ibrahim alayhi salatu wassalam ọjọ́ ní sùúrù ẹ̀dá, ọ̀kánjú. Ọlọ́ọ̀bà àlekíọ́lá ó fi àdánwò pé kó má tètè rọ́mọ bí, ó fi kàn án. Tó ń ti bẹ́ẹ̀, Ànábì Ibrahim ò kò sí kí ni o, kò lu Ọlọ́run, kò lu, kò dá nǹkan kankan àpapọ̀ mọ́ Ọlọ́run. So ó dúró tọ́lọ́run bá àlekíọ́lá ní dídúró tì í pé ńjọ́ kan Ọlọ́run ó gbàdúrà ẹ̀. So tó ẹ pàwọn ni lónìí, oríṣiríṣi nǹkan ni láti lọ mú pẹ̀lú Ọlọ́run. Ànábì wa Ibrahim alayhi salatu wasalam kò dá nǹkan kan míì papọ̀ mọ́ Ọlọ́run, kò dá nǹkan kan míì papọ̀ mọ́ Ọlọ́run títí tọ́lọ́run fi ọba àlekọ́lá tó fi gbàdúrà rẹ̀. Àwa náà ká kọ́kọ́ fi bẹ̀yẹn kọ́ sí lónìí. So ẹni tó dàgbà dé level yẹn tí kò sì rọ́mọ bí, kò sì sọkó káàkiri pé ọmọ yẹn kí n lọ dọ́gbọ́n sí i. Ẹlòmíì ò ní ibi títí ń wọ́ ọmọ yóò ní à kódà kó sì kọ́ lọ́n ó fóun láàárọ̀ kó kú lálẹ́. Ànábì Ibrahim ò síbẹ̀ nígbà tí ó tọrọ ọmọ aṣọ fún àjẹjọ, ó ní kọ́ lọ́n ó fóun lọ́mọ rí. So a dẹ̀ sọ bí ọ̀rọ̀ léyà bó ti ṣe kí ni o, bó ṣe pilẹ̀. Now àwọn ẹ̀kọ́ wo láwàá rí? Kí kọ́kọ́ clear kankan tó máa lọ síbi ẹ̀kọ́. Wọ́n máa ń sọ fún ayé pé iléyá, láàárọ̀ ọjọ́ iléyá ni ọmọ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ńlọkú, ńlọlọ́run fi sọ iná àti iná kalẹ̀ wípé ọmọ kan oṣù tá a mọ̀ sí Kọ́sìm okúnjọ náà, pé kódà ní ànábì ń ronú sí ní orí ìrun. Ànábì fi sọ pé Allahu Akbar, ó ti kábàrà lákọ̀ọ́kọ́, ah Kọ́símù, Allahu Akbar, kábàrà lẹ́ẹ̀kejì, ah Kọ́símù, Allahu Akbar, kábàrà lẹ́ẹ̀kẹta, pé tí kábàrà fi ń lọ bíi mẹ́jọ, wípé ìrònú ọmọ yẹn ní ọba pé ló fi di kábàrà mẹ́jọ tí à ń ṣe. A wà béèrè pé sọdún léyà nìkan la ti ń kábàrà rẹ̀, sọdún léyà nìkan la ti ń ṣe kábàrà wọn, ṣé bá ń sí nítùnú àwẹ̀? Nínú ẹ̀sìn tá a sì wáyé, ìtùnú àwẹ̀ la kọ́kọ́ ṣe nínú ṣẹ̀ríà Islam ká tó ṣe léyà. Ńlòfin ní ọdún tá a kọ́kọ́ ṣe ká tó máa celebrate léyà. So nígbà táwọn ẹbí sì kírun ìtùnú àwẹ̀ àkọ́kọ́, iye kábàrà náà ní kì í ṣe kábàrà kan lólò ẹ̀sìn nígbà léyà lọ́mọ rẹ̀ kú. Kò sí ẹ̀rí kankan tó sọ fún apọ́mọ ànábì kankan kú jọ ọdún. Kódà gbogbo ọmọ ọkùnrin ànábì pátá wọ́n ti kú nílùú Mẹ́kà síwájú kánàbí ò tó dé Mẹ́dínà. Ẹnìkan péré tọ́jọ́ ọmọ ọkùnrin ànábì Mẹ́dínà tí ìyàwó Maria kìbùtì yàbí fún òun náà ní Ibrahim alayhi salatu wassalam, kì í sì jọ ọdún ló kú. Kọ́símù tá à ń dápẹ́, ọmọ ọkùnrin kankan ọba nàbí dé Mẹ́kà, kò bá dé Mẹ́dínà. Ọmọ ọkùnrin kankan kò bá nàbí dé Mẹ́dínà sallallahu alaihi wasallam. So Kọ́símù Ibrahim Gẹ̀ẹ́sì ní Mẹ́dínà wọn ti bí fánàbí bí oṣù ní kọ̀kọ́ ọdún kan tẹ́ jáde láyé, kì í sì ṣèjọ́ ọdún kankan. Iná àti iná wà lọ́tọ̀ tọ́lọ́run fi dùn ànábì nù wípé inna a'tainaka al-kawthar, Ọlọ́run dádájọ́ àwọ̀ Ọlọ́run ńlá fún wa ànábì ní al-kawthar. Oríṣiríṣi àwọn àfáà onítẹ̀fsíìrì máa ń tú, ṣùgbọ́n ìtumọ̀ tọ́lọ́run ìtumọ̀ bíi márùn tó wulẹ̀ kó gbogbo ìtumọ̀ téèyàn rí kọ́ máa ń kó sí òun náà ní al-kawthar, oore tọ́pọ̀. Tó bá ní odò kan lálìjẹ́ náà ní aróore ni, bó ní kíní kan lẹ́kan lálìjẹ́ náà ní aróore ni. Ọlọ́run ní inna a'tainaka al-kawthar, àwọn Ọlọ́run la fún wa ànábì ní oore tọ́pọ̀ yantiri. Tó bá rí bàǹtà bá fún ọ lóore tọ́pọ̀, bọ́lá bá sọ̀rọ̀ fún èèyàn máa ń dúpẹ́ ni, èèyàn ó fèsì ṣèjọsìn ni. Fasalli li rabbika, tó o bá ti fẹ́ máa kírun, Ọlọ́run ọba rẹ nìkan ni kó o kírun fún o. Tó ti báyìí, Ọlọ́run nìkan ni kó o kírun fún. Irun rẹ tìtọ́lọ́run ni. Àyà ń ṣe déédéé àyà pé inna salati Wa nusuki wa mahyaya wa mamati lillahi rabbil alamin. Ọlọ́run nìkan ni kó kírun fún. Wanhar, Ọlọ́run nìkan ni kó pẹran fún. Tó bá fẹ́ pẹran, má pẹran torí nǹkan kan ju torí tọ́lọ́run lọ. Má fẹ́ràn sọrí òòṣà, má fi sọrí irin kan, má fi sọrí igi kan. Ta ló fi sọrí o? Allah. Má pẹran torí ìbejì, má pẹran òòṣà ìbejì rárá o. Fasalli li rabbika wanhar. Sẹ̀páyà inna salati wa nusuki wa mahyaya wa mamati lillahi rabbil alamin. Ẹran mi tí mò ń pa ni, ìjọsìn mi ni, gbogbo ìsẹ̀mí mi ni, ààyè mi ni, òkú mi ni, tọ́lọ́ ni. Ntọ́lọ́ ni kànábí ọmọ sọnù pé ìwọ ànábì máa sọ bẹ́ẹ̀. So fasalli li rabbika, máa kírun fọlọ́, Ọlọ́run nìkan ni máa kírun fún. Wanhar li rabbika nítumọ̀ rẹ̀, sì pẹran fọlọ́. Inna shani'aka huwal abtar. Sórí gbogbo àwọn tí wọ́n ń pẹ̀gàn wà nàbí wọn, àwọn ni wọn ò ní lẹ́yìn tí wọ́n fi ọ̀sẹ̀ pé ọ̀ lẹ́yìn, kì í ṣe jọ́ ọdún lọ́sọ̀kalẹ̀. Ṣùgbọ́n àyà yìí, súrà yìí, a máa ń lò fún ìdájọ́ ẹran léyà. Àwọn àfáà ní kí ni túmọ̀ fasalli li rabbika wanhar? Kírun fọlọ́n, pẹran fọlọ́n, ajẹ́pẹran tá a bá pa torí tọlọ́n la fi pa. Wọ́n níbẹ̀ láti mú ìdájọ́ ẹran léyà náà pé tọlọ́n la máa ń fi sọrí, kì í ṣe ọdún ìsà, kì í ṣe ọdún ìsà. Bá a sì fi sọrí tọlọ́n yẹn, yóò jẹ́ wípé ẹran tọlọ́n ní ká pa iná la fẹ́ pa. So ntọ́wà ń bẹ́ẹ̀ nù. So ọmọ ànàbí kankan òkú jọ léyà, iná àti iná àti ọmọ ànàbí kíkú oṣù papọ̀ mọ́ra wọn. Àwa fẹ́ bọ́ síbi pé níjọ́ àràfà táwọn wòye, which is Tuesday, oníjọ́ àràfà, ọjọ́ yìí ọjọ́ tó tóbi ni nínú gbogbo ọjọ́ ayé. Ọjọ́ àràfà tóbi gan, ó tóbi gan. Aláṣọ ìdájọ́ rẹ̀, ṣùgbọ́n torí bí àsìkò sí rí, kò sí ìdájọ́ ẹ̀ka tó pọ̀ ń bẹ ju pé kásọ láti ń bẹ ń bẹ fún lọ. Anabi sallallahu alaihi wasallam ó ní alhajju àràfà, ájì ṣíṣe gangan o, àràfà ni. Ṣé wàá rí jọ́ yìí, ọjọ́ gbígbàdúrà ni. Àdúrà pọ̀, kódà àti fún aníkàrí lórí ètò yìí. Ṣé wọn náà rántí?
Wà lákọọ́lẹ̀.
Oríṣiríṣi àdúrà láti fún wa tí a máa ń ṣe níjọ́ àdúrà àníjọ́ arọ́fà. Allahumma àti raqabati, tọba rántí bá. So a sọ fún wa àwọn àdúrà tí Islam tó ní ká máa ṣe. Ṣùgbọ́n ọ̀gá àdúrà tánàbí sallallahu alaihi wasallam tó kọ́ wa, òun náà ní la ilaha illallah wahdahu la sharika lah, lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir. So ànábì kọ́ wa pé gbogbo àwọn ànábì Ọlọ́run tó ti lọ ṣáájú òun àtòun, àdúrà yìí láwọn máa ń ṣe tó pọ̀ níjọ́ àràfá. Pé àdúrà yìí láwọn máa ń ṣe tó pọ̀ níjọ́ àràfá. Kì í jẹ́ pé àní ṣàdúrà mi o, á ṣe o, á bẹ̀ lọ́n. Níjọ́ náà sì ni á ní àwẹ̀, á ní àwẹ̀. Àwẹ̀ yìí ẹ̀ ń bá gbà odidi ọdún kan tó lọ nínú ẹ̀ṣẹ̀ wọn bá parẹ́. Odidi ọdún kan míì láwọn ẹ̀ṣẹ̀ wẹ́rẹ́ ni o, so wọn bá ṣe kí ni o, wọn bá parẹ́. Ọjọ́ àràfá yìí ọjọ́ tó tóbi ni. Tá a bá ti wá látàárọ̀, tá a bá rìn lọ alimọ̀ sàtìkárù ìkẹ̀kẹ̀, ṣùgbọ́n èyí tó wá lágbára jù ń bẹ́ẹ̀ níjọ́ àràfá, òun náà ní ọwọ́ ọ̀rọ̀lẹ́ lásìkò tó rùn fẹ́ wọ̀. Kéèyàn ọbẹ̀ lọ́hùn, ká lékún níbẹ̀ lọ́hùn. Irú ọjọ́ àràfá yìí, tá a bá lè ṣe sọ́dákọ̀, tá a bá lè ṣe ọ̀dà pọ̀, ká ṣe sàárà, ká dóyànú, torí pé a ti sọ fún wa níjọ́ Sunday tó lọ nípa pé àwọn ọjọ́ tá a wà yìí, ọjọ́ gbígbàdúrà ni, ọjọ́ tí ṣe olóore pọ̀ ni. Inú àdúrà tí Ali ibn Abi Talib tí wọ́n máa ń ṣe, tó ti bá tí máa ń ṣe níjọ́ Arọ́fà, òun náà ni Ali Tó jẹ́ kan náà sọ̀hábà nàbì, kakọ àdúrà ìkakọ̀ lẹ̀ lẹ́yìn la ilaha illallah wahdahu la sharika lah lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir. Sẹ́yìn pé mo ní kò sádùá tá a tún lè máa ṣe, ṣùgbọ́n a lè máa ń ṣe àdúrà yìí, àdúrà yìí sì dáa pọ̀ àti fún anáàrí. Òun náà ni pé Allahumma.
Allahumma.
A'tik raqabati.
Atik raqabati.
Minan nar.
Minan nar.
Wa awsi'li.
Wa awsi'li.
Minar rizqil halal.
Minar rizqil halal.
Wasrif anni.
Wasrif anni.
Mashaqqata al-jinni wal ins.
Mashaqqata al-jinni wal ins.
Kàtó gbọ́ lẹ́ẹ̀kan sí. Allahumma.
Allahumma.
A'tik raqabati.
Atik raqabati.
Minan nar.
Minan nar.
Wa awsi'li.
Wa awsi'li.
Minar rizqil halal.
Minar rizqil halal.
Wasrif anni.
Wasrif anni.
Mashaqqata al-jinn.
Mashaqqata al-jinn.
Wal ins.
Wal ins.
Ká máa gbọ́ o.
Allahumma.
Àdúrà yìí, nǹkan mẹ́ta péré òun lálẹ́ máa ń tọrọ níjọ́ yìí, níjọ́ Àràfá yìí. Nǹkan mẹ́ta tá a bá dún ní àdúrà táwa náà fi kọ́ àdúrà wa, ó ti kó ogun tá a fẹ́ bẹ̀ lọ́hùn, ó ti kó sínú. Ẹ máa gbọ́ o. Allahumma, ìwọ Ọlọ́run, àti raqabati minan nar, bọ́kùn náà kó lọ́rùn mi, má ṣe mí lọ́mọ náà. Ànábì ti sọ pé níjọ́ Àràfá yìí kò sí ọjọ́ tọ́lọ́ máa ń bọ́kùn náà kó lọ́rùn ẹrú tó tó ìjọ Àràfá. Nígbà tọ́lọ́run bá ń fi àwọn alálàájì tí bá ń fi wọ́n ṣèyànràn láàrin àmọ̀lẹ́kà pé kọ́tán tí bá ń tẹ́ni mọ́ dàńjò ní ẹ wò wọ́n o, àwọn ni wọn ò lè gẹrun orí wọn, àwọn ni wọ́n wà nínú aṣọ tí wọ́n pa kájà wọn, àwọn ní ẹ̀sìn báyìí, àwọn ní ẹ̀sìn báyìí. Torí pé ọ̀la ní ìsìn òní wọ́n kó àwọn alálàájì kúrò ní Mọ́kà tí wọ́n máa lọ sí Múnà, tí wọ́n máa lọ bẹ̀ láti máa múra lẹ̀ dé Àràfá. Ọ̀la la máa ń pè ní yawmu tarwiya, yawmu tarwiya. So gbogbo alálàájì ó ti máa múra báyìí kẹ̀tíkẹ̀tì, wọ́n ń lọ sí Múnà. So bí ìjọ márùn sísì tí wọ́n ti lò bí ìjọ mẹ́fà báyìí, àbí ìjọ márùn ní Mínà pẹ̀lú ìjọ Àràfá kankan, gbogbo tí wọ́n fẹ́ fi ṣe ájì ìjọ márùn, gbogbo ohun tí wọ́n sanwó fún ti tán. So ọjọ́ yìí ọjọ́ ńlá ni. Nǹkan tí èèyàn fẹ́ tọrọ, ànábì ní ìjọ náà lọ́mọ ń bọ́kùn lọ́rùn ẹ̀rú pọ̀ tí wọ́n sọ fún mọ̀lẹ́ká pé àwọn tẹ́ni má dání o, èmi Ọlọ́run mo sì ń bọ́kùn náà kó lọ́rùn wọn. Fẹ́ǹtọ́lọ́n bá gbájì rẹ̀ ni o, fẹ́ǹtọ́lọ́n bá gbájì rẹ̀. So Allahumma atik raqabati minan nar, Ọlọ́run bọ́kùn náà kó lọ́rùn mi. Gbogbo aláta ń ṣe nínú ẹ̀sìn ṣe nítorí káwọn bá wọ náà ni. Wà awsi'li minar rizqil halal, wá gbà mí láàyè àrísìkì tó jẹ́ àlàálì tó fẹ́, jẹ́ kárísìkì mi ó fẹ́. So ó di mélòó? Ó di méjì. Ẹ dákun, sórí alákọ̀ọ́kọ́ ṣé kò tó tọrọ? Ìkejì sí ò tó tọrọ? Ẹlẹ́ẹ̀kẹta, wasrifu anni mashaqqata al-jinni wal ins, wá yà mí ya gbogbo aburú tó máa nàbí ádámà ìnira tí máa ń fi káyàn láyé, àbí ìntàlìjẹ̀nù máa ń fi káyàn, méjì kankan bá mi ń bẹ̀. Gbogbo aburú ọwọ́ ẹ̀dá èèyàn àtàlìjẹ̀nù ni yàmíyà. Ẹ dákun, sádùn àjù mẹ́ta náà lọ. Allahumma atik raqabati minan nar, Ọlọ́run bọ́kùn náà kó lọ́rùn mi o, má jẹ́ n wọná o. Wa awsili fi rizqil halal, wàá gbà mí láàyè ń pa rísìkì tó ṣe kí ni o, tó fẹnu tó kẹnu. Wà kí ni? Wasrifu anni mashaqqata al-jinni wal ins, wá yà mí ya ìnira táwọn èèyàn tí wọ́n lè fi kàn mí, àbí ntí àlìjànú tó lè fi kàn mí. So tí bá kò jù bá náà lọ. Kápọ̀ ládùúgbò àjọ Àràfà, ká má fìjọ náà ṣeré, ká sì gba àwẹ̀. Ọwọ́ àkùjọ ọdún Iléyá, ọdún àlùbáríkà. Ìjọ ọdún yìí láàárọ̀ wọ́n fẹ́ ká tètè lọ jí kíídì, ká tètè lọ kíídì. Ìdè sáláago 10 nǹkankan. Èyí tó dáa jù òun náà ni pé lẹ́yìn àsùnbà bíi káàkó àkàsùnbà tán, kò ju bíi 50 minutes lọ, up to 1 hour, ká ti kíídì wa, ká ti kíídì wa.
A rí náà ìdí Ìbàdàn, ìdí àfàwọ̀ sásán àwọn bẹ̀yà bóyá bíi 5 to 7 àbí nǹkan òní wọn kì í. So ìdí wa ní Gbẹ̀nà, ní Fátúsì ní Gbẹ̀nà. So táwa ti gbèrè Gbẹ̀nà, àwa náà ti mọ̀. So pẹ̀lú ògo Ọlọ́run, so aago 7 gẹ́gẹ́ ńlá kírun, aago 7. So ìyìn tí Islam sọnù, gbogbo òlú àgbáyé pátá, ẹ̀yin tẹ́ wà lamẹ́ríkà, tẹ́ wà ní kiri, gbogbo òlú Islam, ìgbà wo lẹ máa ń kírun? Wáyé tó jẹ́ pé Islam lẹ Yorùbá wa yàtọ̀. So kálukú ó tètè jí kírun, ẹ lè tètè lọ ṣètò ẹran. Tábà ń lọ yídì, Islam fẹ́ ká máa wí gbólóhùn Allah. Kódà àtàwọn àsìkò yìí àti lè máa wí gbólóhùn yìí, Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah. Ṣùgbọ́n gbà tó lágbára jù náà látàlẹ́ ẹjọ́ Àràfà, á máa wí gbólóhùn walillahil hamd. Ẹ ń bá sì fẹ́ pẹran, ok, yídì sábà àwọn abẹ́ ya 6:46, ok, 6:46, ṣètò gbọ́ báyìí, 6:46 lọ́dún yìí ni wọ́n kì í. Sòtọ́dọ́ ti wá nígbà náà 7 gèrègé. So ẹ ń bá fẹ́ pẹran, hadithi Umi Salama ni gbogbo àfàtàwá ni kò ní túmọ̀ lọ́ máa ṣe báyìí, ẹ̀sìn òwúlẹ̀ yíyan wọ́n wá dẹ́sìn rú ni. Ànábì ní gbogbo ẹni tó bá fẹ́ pẹran, tó bá ti jẹ́ pé kò gé èékánná rẹ̀, kò gẹrun rẹ̀, tí ó fi di léyà kújọ́ 10, kó má mú nǹkan kan kó nu ara rẹ̀ o títí ó fi pẹran. Ẹ̀sìn nu kì í ṣe pé àwọn onímúra àbáwọn alálàájì tí wọ́n ṣe ráàmù ó nìkan rárá, kò gbọdọ̀ mú nǹkan kan kó. Ẹni tó bá ti wá mú kó tó gbàgbé, Ọlọ́run ṣàmójúkò. Ẹni tó mú kó tó gbàgbé, Ọlọ́run ṣàmójúkò. Kò ní tẹ̀ràn kankan pé yóò wá lọ pẹran tó ní umra àbálálàájì òyìn ló ní tẹ̀ràn. Àwọn àmọ́ lọ yídì pẹ̀lú gbólóyìn, àwọ̀ sọ̀tọ̀ dáa, àsọ̀tọ̀ àwọn náà rí i pé ó dáa ńlá wọ̀. Ọlọ́run là ń lọ pàdé, ẹ jẹ́ ká bu ìkúnra wa. Àwọ̀ sọ̀tọ̀ dáa. Tá a bá wá dé Eid, a ní ṣe náfìlà, ìyẹn ṣe náfìlà tó bá dé Eid, a jókòó náà ní gbólóhùn náà la máa wí títí tí màmú ó fi kírun. Ìmáàmù kírun, a dùn gbọ́ kútúbà. A ní pé wọ́n sálámà táwọn èèyàn wá dé tí wọ́n máa rojọ́, ìwà ìlẹ́kọ̀ọ́ ni. Ẹ tẹ̀tí ẹ máa tẹ́tí gbọ́ kútúbà, ẹ ní máa rojọ́, ẹ ní tí ìkíra yín. Ìmáàmù ọ control audience. Kútúbà yẹn ẹ gbọ́dọ̀ gbọ́. Tí wọ́n ti á gbọ́ kútúbà tán, tí màmú parí kútúbà, kálukú dìde, àmọ́ kíra wa. Kò sí inú pé ẹja dúró kí màmú òfin pẹ́ràn o, wọ́n nà bẹ́ òkè o, kò sínú súnà ká nà bẹ́ òkè o. Wọ́n náà lè máa lọlé, kálukú lọ pẹ́ràn rẹ̀. Èèyàn gbọ́dọ̀ pẹ́ràn síwájú ìrun ni. Kò sí pé ẹja dúró kárí màmú ó sì pẹ́ràn, ọ̀fẹ́ kọ́ bí wọ́n sì pẹ́ràn ni. Tàbí tí wọ́n náà wà pẹ́ràn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ nà bókè, kò sínú súnà. Ara àwọn àdàdálẹ̀ tí wọ́n gbé wọnú rẹ̀ nílẹ̀ Yorùbá ó nìyẹn. Kálukú ọmọ lọlé, á tún máa wí gbólóhùn yìí náà lọlé ni. Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, Allahu akbar, títí tàbí délé. Kálukú ó lọ ṣètò ẹ̀rìn. Ẹni tó ti kírun yídì tó ẹ pé pápápá 7:30 kálukú ti délé padà. Ẹ pẹ̀rẹ̀ torí wọ́n ní ká gbààwẹ̀ lọ ìdí iléyá, àwẹ̀ ráńpẹ́, àìgbààwẹ̀ ń jọ ọdún, ṣùgbọ́n àwẹ̀ ráńpẹ́ ni. Ìtura pé àní tí ìjẹ́ kankan tá a fi lọ yídì nínú ẹran wa nígbà tá a bá dé, tó ní wọn fẹ́ ká jẹ ẹran tí wọ́n ní ká kàn fi sínú tá a gbọ́dọ̀ gbààwẹ̀ ńjọ́ náà. Ó yẹ fún ìgbà tí a fi tó bí aago bíi 9 10, ẹran tí dé ló lè yẹ ẹran ara jẹ fún ẹni tó pa ẹran gẹ́gẹ́ nìyẹn. Ṣùgbọ́n nígbà tẹ́ ẹran tí wọ́n bá ti délẹ̀ làwọn èèyàn kan ṣẹ̀ máa lọ yídì ní tiwọn o. Àwọn tí wọ́n sì máa sara wọn jọ, wọn ò gbẹ́kọ̀ọ́ súná yìí nù o. Ẹran wa Ìsìláàmù ní ká jẹ ń bẹ̀, ká fún yàn sísè báyìí, ká fún yàn. Ṣùgbọ́n tí ọ̀tá yìí gángan jẹnu lé yín kò nídìí kẹ́ tó fún yàn. Tí ó bá tó yín jẹ tẹ́ ẹ pọ̀ kọjá ẹran gan kì í ṣe dandan. Ẹ̀yin gángan ti gbọ́ ẹran tán, ayé sì rọrùn, ẹ lè ṣe kí ara tó fi gbóúnjẹ fáwọn èèyàn. Ìjọ ọdún ọdún ni o, ìjọ kejì ọdún ọdún ni, Ìjọ kẹta ọdún ọdún ni, ìjọ kẹrin ọdún ọdún ni. Ó fi hàn pé ìjọ Wednesday ọdún ni, Thursday ọdún ni, Friday ọdún ni, Saturday ọdún ni. Ọdún iléyá parí ńjọ́ Saturday. Gbogbo ọjọ́ tá a dákọ̀ ẹ̀, kò síjọ́ téèyàn ò lè pẹran. Tẹ́ran bá wọ́n lọ rà ńjọ́ kejì, bóyá o lè ti wálẹ̀. Tó o bá ti pa láwọn ọjọ́ tí mo dákọ̀ yìí, ládàá pọ̀ pẹran léyà náà ń wò fún ọ. Ṣùgbọ́n tá a pèsè àrí mi pé mo gbọ́dọ̀ pa ńjọ́ náà gẹ́gẹ́ ká yóò rí pé mo pẹran ńlọ́kù. Ṣùgbọ́n pé mo fẹ́ gba ládàá o, ládàá pọ̀ pẹran ńjọ́ léyà náà ni wọ́n fún ọ. Ìyẹn báwọn. Àwọn ọjọ́ ìsìn ní èyí gbààwẹ̀ ńjọ́ náà. Àyàmù tashrik, àyàmù akilin wa shurubin, ọjọ́ jíjẹ, ọjọ́ mímu ni, èyí gbààwẹ̀. Now, àti ní ìjọ mẹ́rẹ̀ẹ̀rin níjọ́ ọdún. Lẹ́yìn rẹ̀ kò síjọ́ ọdún kankan mọ́. Yòókù tó di iléyá àti every jimá, kò sọdún mi mọ́ o. Ṣùgbọ́n nígbà táyé rójú, ìrọ̀lẹ́ ọjọ́ ọdún gẹ́gẹ́ làwọn yẹn ti ń lọ ṣọ́ọ̀bù lónìí níjọ́ iléyá gẹ́gẹ́ ní ó ti kọrí sọ́jà. Nígbà ayé rójú, wọ́n máa ń ṣe Sunday ara alé fún léyá, Sunday ará oko fún léyá. Tẹ̀pẹ́ Sunday tó bá tẹ̀lé ọdún, Sunday ara alé nù. Ní tó bá tó tẹ̀lé ọdún tó ń dùn lọ ni. Ṣùgbọ́n ní ìsìnkú sí Sunday ara alé, Sunday ara oko Yorùbá pàkejì ni, àwọn ni wọ́n gbé wọbẹ̀, kò sí lára rẹ̀. Ìyẹn báwọn. Tá a bá ti wá ṣe ọdún, tá a kírun yídì, tá a tẹran wa, ká bẹ̀rù Ọlọ́run. Ilé yìí sọdún tá a máa fẹ́ràn rẹ̀ mutí. Yàá ọyẹ lọ kọ́ tí bọ́ta ẹ ṣàjọyọ̀. Ẹni tí Ọlọ́run ní ká wò kọ́ sí, ọ jẹ́ olùtẹ̀láṣẹ Ọlọ́run ni o, lọ́rọ̀ rẹ̀ fi rí báwọn o. Inna Ibrahim kana ummatan qanitan. Ànàbí Ibrahim odidi àríkọ́ṣe dáadáa ni, olùbẹ̀rù Ọlọ́run ni, olùpáyọ̀ Ọlọ́run ni, àríkọ́ṣe lọ́jẹ́. Í máa ń tẹ̀ láṣẹ Ọlọ́run ní gbogbo ìgbà, kì í ṣe tí ń fọ́ padà Ọlọ́run lójú. So Ọlọ́run wa ní kárántì rẹ̀ ká sóríire, àwa ń fi ẹ̀ṣẹ̀ fi rántí rẹ̀, àwa ń fi ẹran léyà àfi mutí. Àdánwò ńlá ni o. Gbogbo àwọn oníkánífà sọnù pé ilé akánífà kíní kẹgẹdù kẹdà so kò sínú ẹ̀sìn o. Tẹ bá tó fẹ́ kóra ń jọ lẹ́yìn ọdún, ẹ lè ṣe wáàsí fúnra yín. Irújọ Sunday ní ìsìn, Sunday tọ́tẹ̀lé iléyà yìí, Sunday tó wáyé tẹ̀lé ọdún bá Fatusi Muslim Community, a máa ń ṣe wáàsí ọdún láago 10 àárọ̀. So yóò wáyé níbo láti ṣe? Mọ́ṣáláṣí Ọlọ́run wà ní Gbáko. Tába ti ṣáájú Gbáko báyìí, lẹ́yìn bá wọn Fatusi kọ́gbó kan ẹni tí ń bọ̀ lára eégún ó lè gbà náà kí lórúkọ rẹ̀ wọlé. So lẹ́yìn bá ti ní Gbáko, Ọlọ́run wà Central Mosque lẹ́yìn school Ọláwùmí ẹni ìtàn bóyá nursery and primary school, ibẹ̀ ni mosque yẹn wà. Ọláwùmí, kí lórúkọ rẹ̀, Ọlọ́run wà Central Mosque. So gbogbo àwọn ará Fatusi Máyégún, ibi tá a ti fẹ́ lọ sí lecture wa nù tí Muslim community Ọlọ́run wà àti Fatusi, so tí wọ́n má jí papọ̀. So ní Sunday ọdún ilé, so nǹkan dáadáa ni téèyàn lè ṣe. Ìyẹn yàtọ̀ sí carnival, ó yàtọ̀ sí kíní kan get together. Get together tẹ́lẹ̀, get together wà sí ni ìbára ẹni sọ̀rọ̀. Bàbá àwọn ọmọ Ọ̀yọ́ náà àjọ wà ń bẹ́ẹ̀ náà ni pẹ̀lú ògo Ọlọ́run, tọ́ra àjọ máa ń ṣe náà ni. Wọ́n ti sọdún tán lọ́yọ̀ọ́, wọ́n mọ̀ bọ̀ wá bàdàn. So àjọ ń ṣe lọ́dọọdún ni, tọdún iná àjọ ṣe náà ni. So ká gbìyànjú ká má fi ẹ̀ṣẹ̀, ká má fi pàdé orí Ọlọ́run, ká ṣe ọdún dáadáa. Àwọn ẹran wa, ẹ má fi ẹran kàn. Ẹran ọdún kì í ṣe tí ẹ fi máa ń kàn. Ràkúnmí ọwọléyá pẹ̀lú ọdún 5, màálù ọwọléyá pẹ̀lú ọdún 2, àgbò, odidi àgbò ọlọ́dún kan ọwọléyá. Ṣùgbọ́n torí pé àgbò ó ní Ànábì sallallahu alaihi wasallam tọpa, tí ọ̀gọ̀rọ̀ àwọn afáàsì lọ síbi pé àgbò lọ dáa jùlọ.
Nínú ẹran tí èèyàn máa ń pa á fọ́dún. So ó dáa jùlọ, kò sọ pé àlè pa màlúù, ẹnìkan lè dá màlúù pa, ẹnìkan lè ràkúnmí pa, èèyàn méjì lè so mọ́ màlúù, èèyàn mẹ́ta lè so mọ́, èèyàn mẹ́rin lè so mọ́, márùn lè so mọ́, mẹ́fà lè so mọ́, méje lè so mọ́, the same thing ràkúnmí. Ṣùgbọ́n èèyàn méjì ò lè so mọ́ àgbò. Ẹni orí kan àgbò kan orí kan òní àgbò kan orí kan. So torí pé àgbò lànàbí pa sallallahu alaihi wasallam, Islam wa ní àgbò yẹn làwọn èèyàn fẹ́ máa sojú kòkòrò rẹ̀ tó pọ̀. Tá a bá wá ró lóṣù mẹ́fà àgbò ọ̀wọ́léyá, tó bá ti lé lóṣù mẹ́fà, kò bá wọn ti pọ̀dún kan. Ṣùgbọ́n àwọn mìsòrò ewúrẹ́ nǹkan kan, àwọn tí wọn ọdún kan wọ́n gbọ́dọ̀ pè gẹ́rẹ́gẹ́ kó tó di pé ọ̀wọ́léyá. Àwọn ẹran wo wá ní Islam sọ pé tálẹ́bù ìbá ti wà lára ẹran kò lọ́mọ́ o? Àkọ́kọ́ ń bẹ̀, òun lẹran tójú rẹ̀ dáa tàbó ti fọ́, dídá ojú yẹn ó hàn báyìí téèyàn rí tó clear gidi pé ẹ́. Ẹlẹ́ẹ̀kejì, ẹran tó múkun tó múkun wọ́pọ̀ ọ̀pọ̀ báyìí. Ẹlẹ́ẹ̀kẹta, òun náà lẹran tó jẹ́ aláìsàn, alimọ̀rí dọ́tù àlèbá yínú mọ́rọ́dù ha, ẹran tó jẹ́ pé èèyàn rí pé á ẹran yìí àìsàn ń ṣe ọ̀rẹ́, kò sí nǹkan mìíràn téèyàn lè fi qualify rẹ̀ ju pé aláìsàn lọ. Bákan náà, òun ni ẹran tó rù hàn gógó tí ò tiẹ̀ sí múdùmúdù kankan lára ẹ̀ mọ́, ó ti pẹlẹbẹ.
Nàìjíríà ti hàn lára.
Wọ́n ti rí pẹ́ran Nàìjíríà lélẹ̀. So àwọn àrùn mẹ́rẹ̀ẹ̀rin oyún ò ní jẹ́ran wọlé yá. Àwọn àrùn míì tó bá wà ń bẹ́ẹ̀, ó lè jẹ́ mọ̀kìrú tá a kọ̀, ṣùgbọ́n mẹ́rin ní the major tí wọ́n sọ pé ẹ̀rín lè ọkàn pẹran àpajẹ ní o kò wọlé yá. Nínú àgbò, ìwo náà ló tó dáa jù tá ìpàgbò làbá fẹ́ pa. Àwọn afọ́tò máa sọ ni pé tó dáa jù, wọn ò sọ pé mi ò dáa mọ́. Kódà nínú àwọn afọ́tò sọ pé kápá màálù, kápá ràkúnmí, àǹfààní táwọn èèyàn ò rí ń bẹ̀ ọ̀pọ̀ kọjá àǹfààní ìtàgbò. The more tí èèyàn bá dẹ̀ sì ṣàǹfààní bí nǹkan, the more tí ládàá rẹ̀ ó fi pọ̀. Àgbo white olùn tó dáa jùlọ, pàkí black ló bá wálẹ̀ tètè yọ ọlọ́ra o. So white yẹn náà tó wá ní pé àwọn àfọ aládìsú tó wá wá pé irú white wo lànà bí pa? White ni, ṣùgbọ́n dúdú wà lójú rẹ̀, dúdú wà níbi ẹsẹ̀ rẹ̀ tí fi ń kúnlẹ̀, níbi orúnkún rẹ̀, bákan náà dúdú wà níbi ọrùn ẹsẹ̀ rẹ̀ nsàlẹ̀. Ìyún tó máa ń wọ́n special. Bágbó wa ṣe wá tóbi tó, bẹ́ẹ̀rẹ̀ wá sí tóbi tó kọ́ lọ́lọ́run fẹ́ lò. Ọlọ́run
Lan yanala Allahu luhumuha wala Lan yanala Allaha luhumuha wala dima'uha.
lan yanala Allaha. Ọlọ́run ní ẹran ara yín, ẹran ara ẹran yín tẹ́ ẹ pa kọ̀ọ̀kan èmi Ọlọ́run bó ṣe tóbi tó.
Wala dima'uha.
Bẹ́ẹ̀ jẹ́ ẹsẹ̀ pọ̀ lára ẹ̀ kí á ẹ̀rìn lẹ́jẹ̀ ọlálàáfíà nǹkan ọmọ fẹ́ fi kọ́ lára lẹ̀ fún yín o.
Walakin yanaluhu taqwa minkum.
Ọlọ́run ní tọ́kàn mi ní ìbẹ̀rù Ọlọ́run wo lẹ fi pa.
Sakhkharaha lakum.
Èmi mọ̀ mọ̀ rọ àwọn ẹran yìí fún yín, ntọ́ bá ilé dìde mọ́ yín lọ́nbẹ́ ẹ̀ mọ̀ pé ẹlẹ́mìí rẹ̀. So Ọlọ́run jẹ́ kó yá pé ìbẹ̀rù Ọlọ́run ló ń fẹ́ lò. Kì í ṣe bá gbò wá sí tóbi tó, kì í ṣe bẹ́ẹ̀ wá sí tóbi tó, bó ṣe wá nírun láà tó méje mọ́ pa mo so méje mọ́lẹ̀ rárá o. Ntọ́lọ́run fẹ́ lò òun ìbẹ̀rù Ọlọ́run. Ká sọdún dáadáa pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run, ká pọ̀ ládùn àjọ àràfà, ká tẹ̀lé àwọn ẹ̀kọ́ ọdún, ó ṣe pàtàkì. So a fi àyè lẹ̀ nítorí pé ọdún náà láti súnmọ́ ẹ̀, oríṣiríṣi ìbéèrè náà ní kálukú lè ní. Kọ́lọ̀ balẹ̀kọ́lá wọn bá bí tó kù sí kọ́lọ̀ kó mọ̀ pé lápára fẹ́ ní kọ̀ọ̀kan wa, kó jẹ́ ká sọdún ayọ̀ wọlé àjọ kan sọ Ọlọ́run wọlé agbólóhùn la ilaha illallah. 09098889939, 091 2 4 29 39.
09098889939, 09124442939. So hello, hello. Hello. So I am quick. 09098889939. Tàbí 09124442939. So fún àwa tá a bá ní. Hello, salamu alaikum. Nọ́mbà tá a pè fún wa ní ká pè. Hello, salamu alaikum. Wa alaikum salam. Wa alaikum salam.
Orúkọ mi ni Ali, mo pè láti Mọ̀lété.
Láti?
Ali láti Mọ̀lété.
Mọ̀lété, ok.
Mi ò gbọ́ Mùsùlùmí ni mo gbọ́ wọn ò kì í kírun. Lọ́tí àti wàá fẹ́ sọ ọdún léyà, àwọn náà ti ra ẹran. Wọ́n bí èyí tí tó bá fún wa ṣáà lè gbà.
Ẹ lè gbà á tí wọ́n fa lẹ́ran. Wọn èkírun rárá, ṣùgbọ́n wọ́n ti rẹran, ṣùgbọ́n mùsùlùmí sì ni wọ́n tó ti bá a lè gbà, wọ́n kàn jẹ́ òun ranù tí èkírun ni. 0909888. Hello. Wa alaikum salam. Yes sir. Alama mi.
Ẹran tó bá ṣẹ̀wò tíwò rẹ̀ ti wá tíwò rẹ̀ ti sá ń kọ́.
Tó àìpé díẹ̀ ẹ̀ makruh ni wọ́n kọ̀ fún wa ká lórí ẹran bẹ́ẹ̀. Wọ́n kọ̀ fún wa.
Àní ẹran tó ṣẹ̀wò rẹ̀ ti sá.
Iná ni mò ń sọ, mo ní wọ́n kọ̀kọ̀ dáa tó ká lò ó. Òun ò sínú ìran mẹ́rin yẹn, ṣùgbọ́n kọ̀ dáa tó ká lò ó. Nígbà tó yẹ kéèyàn gba ládá 10 tí wọ́n padà lọ fún bíi mẹ́rin ni. Pé nǹkan tó fọ́lọ́ǹgùn ò pé aṣẹ́wó ẹran ló fún Ọlọ́run. Hello, 090. Owó tí èèyàn bá fẹ́ fọ́lọ́run kó rí i pé nǹkan tó pé ní tó dáa. Tọ́rọ́ lọ́n là ń fún lẹ́ran léyà. Hello. Salamu alaikum. Wa alaikum salam. Náà. Jẹ́ alámà mi.
Tí èèyàn bá jẹ́ imam tí apá kan tí kò rí ẹran láti pa ní tó dẹ̀fẹ̀ kí ìdí fún yẹn, ṣé ó lẹ́tọ̀ọ́ láì pa ẹran fún imam?
Ṣé ìmáàmù ẹ àwa la máa ń ṣe ẹran orí òkìtì. Tí màá bá ìmáàmù tí ọba rẹran tí ọpa ó lè pẹran jàmáà kan tó yẹn ò mí ni pé kíni Àníká ti kírun tàn kálukú lè máa lọlé. Àyẹ̀mọ́ máa sì ti ń jẹ gbèsè ẹran nísìn. Hello, 09098889939. Wa alaikum salam. Náà. Kí lẹ wí sà? Àmì o. Náà. Ẹ̀yin tẹ́ ń pe nọ́mbà tá a máa ń fi ta yẹn, a ní ẹ má máa pè tá a bá ń ṣe prógámù lọ́wọ́. Ah.
Kí lẹ wí sà? Ẹ máa sọ̀rọ̀ tí yín lọ ọ̀tọ̀ lẹ́yìn táwọn bá wí. Ẹ ókè ẹ̀sìn gẹ̀ẹ́sà. Àwọn tí ń pe nọ́mbà tá a máa ń pè jáde lórí kinní ni wọ́n ìbọ̀rọ̀ àní nọ́mbà line tá a bá pè fún yín lásìkò tá a wà ń bí lẹ́ẹ̀ máa pè. Studio line ní 09098. Wa alaikum salam.
Ẹ̀rọ fún ìgbìyànjú náà gba ní bàdá o.
Aláàmà mi sà.
Orúkọ tèmi ni Muhammad Jami. Ẹ dákun, àdúrà tí ẹ sọ fún wa yẹn. Èyí tó kẹ́yìn nínú ìgbà yẹn ni ọ̀rẹ́ tí.
Náà. Ẹ máa gbọ́: Allahumma atik raqabati minan nar wa awsi'li minar rizqil halal wasrifu anni mashaqqata lijinni wal ins.
Náà náà bárakàlà jazakumullahu khairan.
Àmín.
Ọlọ́run máa ń ṣe ilé ẹ̀sán.
Aláàmà mi àtẹ̀yìn náà. Náà 09098. Wa alaikum salam. Yes. Hello.
Ó ti rí.
090. Hello. Wa alaikum salam tarakatu.
Ah, ẹ máa pẹ̀lẹ́ kú ètò.
Yes, sir.
Ẹ ìbéèrè tó mi fẹ́ béèrè ni pé tí ẹ bá fẹ́ pẹran léyà, tó wá ta tẹ́tẹ́, tó wá jẹran, jẹran wọlé yá?
Ọ̀tà tẹ́tẹ́. Inna Allaha ta'ala tayyibun la yakbalu illa tayyiba. Ọlọ́run bá lékè ọlá ọba tó mọ́ ni. So kò sí ní gbà nǹkan lọ́wọ́ ẹ̀dá àfin tó mọ́. So inú owó tọ́lọ́ ńlá náà lówó tẹ́tẹ́ wà. So ó tún wá jẹ pé ó tún wá lọ tájẹran. Ó tàtàkùtà nìyẹn o. 09098889930. Wa alaikum salam.
Abubakar Badmus.
Naam sir.
Àtàlẹ́bù àti àpò ọ̀dọ́dọ́dún. Èèyàn fẹ́ pẹ́ẹ́rọ. Tó wá kórúkọ ààrẹ sí. Sọ́wọ́ lójú ọ̀nà àbí kí ẹ ṣe sínú àwọn yẹn. Ẹgbẹ́ ọ̀rẹ́ rẹ̀ sí. Ayẹyẹ àǹfààní rẹ̀ wọ́n bá. Táwọn yẹn bẹ̀ nínú ẹ̀sìn Ìsìláàmù. Sàlámù alaykum.
Wa alaikum salam. Tí èèyàn bá fẹ́ pẹran ọdún, ètò àfihàn máa ń pẹran náà ní kí bisimilahi Allahu akbar. So tẹ́ bá ti wí bá ẹran ti di àlàálì. Èèyàn wá lè ṣàlàyé pé ẹran ọdún mi nì, ó ní bá a ṣe máa sọ lárúbáwá o, ẹran ọdún mi nì tí mo pa lórúkọ mi àtàwọn ẹbí mi. So but kì í ṣe pé ó kọ rẹ̀ ní ọ̀dà sí pé lórúkọ lágbájá hàn, bisimilahi Allahu akbar. Ẹ ti mọ̀ pé ẹran tẹ́ ẹ pa ẹ̀, mo fà níyà pé èmi àtàwọn ẹbí mi, ànábì náà sọ bẹ́ẹ̀, àti gbogbo mùsùlùmí tí ọ̀rẹ́ ràn pa, ànábì ní eléyìí kọ́ wọn jẹ́ ti gbogbo mùsùlùmí tí ọ̀rẹ́ ràn pa. So ìtura pa lè dárúkọ wá sínú pé ẹran ọdún mi ni o. Tíyàwó bá sì lò ó lọ kọ́ rẹran kọ́kọ́ náà rà, kì í ṣe pé àwọn sọ pé bá lèmi ti pa àwọn tí bá ń pa. Wa alaikum salam. Wa alaikum salam. Ìjọsìn ìjọ lé yá ẹran pípa ni o. Wa alaikum salam.
Wẹ́sẹ̀ tí mo fẹ́ bẹ̀rẹ̀ Abdulhamid ní látàmúlòkọ.
Náà.
Ó pẹ́ yà kí á tó jọ rẹ̀ lẹ́tọ̀. Àdúrà tí ẹ fún wa yẹn, tí ẹ tí ó wà nílé ni àbí àwọn Aláàjì ni ó máa ṣe?
Àtẹ̀ntọ́ wà lẹ́yìn tó wà ní Mọ́kà, gbogbo alájọ sí.
Àràpá. Náà.
Náà.
Àwọn
Wa alaikum salam zakatu.
Ẹ̀sán ẹgbẹ́ tó sọ.
Yes.
Ìkẹ́ tí mo fẹ́ béèrè ni pé lábọ̀ pé láàbù ìpè wọn kí níbi kan ní bí 7. Lọ́jọ́ tí wọ́n ti tán bí 7, táwọn á ti títí bá àti wá ń tán yìí tó ń lọ bí 8, 8:30 tó ń bí lọ tó lẹ́tọ̀ọ́ bá.
Útúbọ̀ gbọ́dọ̀ pẹ́ jù, útúbà ní ẹ̀sìn tí ń pẹ́ jù, irú ẹjọ́ òun à ń rò tó bá wọn. Útúbà 15 minutes ọpẹ́ tán. Islam yìí ṣe ẹ̀sìn tí ó máa nìyẹn là.
Àwọn àlekùn.
Wa alaikum salam.
Mo fẹ́ bẹ̀rẹ̀ pé tí ká ní mo fẹ́ pẹran ní ìsìn, mo wá pe àwọn tó máa bá àwọn pẹran.
Ṣé tó wàá mi máa pa káwọn yẹn díẹ̀ ni àbí àwọn yẹn náà ló máa pa ẹ̀ máa ní díẹ̀? Tó wá kọ́ máa sọ pé àní mo fẹ́ èmi fẹ́ wọ́n mi lọ́dọọdún ni màá kọ́kọ́ pọ̀ bẹ̀ sí lọ́rùn kí wọ́n tó káwọn yẹn kà ní díẹ̀. Ìyẹn bẹ́ẹ̀ ni ẹ̀kejì.
Èmi ò tí ì mọ̀rún tẹ́ ń béèrè wọn pé màá kọ́ pẹran, màá fọ̀bẹ sí lọ́rùn.
Bọ́ ẹ máa pín. Bàbá wa jẹ́ pé mo pẹ́ fún lágbájá òun náà pẹ́ padà. Ó di ilẹ̀ mo pẹ́ wọ́n fún mi lẹ́yìn náà tó lọ. Ìfẹ́ wí pé ẹni tí ò jẹun àbí bá kan ṣá ló ẹ bá wọn ṣàlàyé.
So èmi ọmọ ẹ̀yìn, èmi màá kọ́ gbọ́bẹ sí lọ́rùn, but tí mo fẹ́ tí bẹ́ẹ̀ sì béèrè nǹkan kan wá sí mi lórí tí mo gbọ́dọ̀ tètè dáhùn. Ẹlẹ́ran kọ́ pẹran rẹ̀, tí ó bá lè pa kọ́wọ́ ẹni tí ó bá pa. Ṣùgbọ́n téèyàn bá lọ báyàn pẹran, ẹni yẹn lẹ́tọ̀ọ́ àti gbowó iṣẹ́ o. Àfààní wọn bá pẹran káàkiri jọ ilé ẹsẹ̀ pàwọn èèyàn máa ń mẹ́rẹ̀ ọ̀bẹ káàkiri ni. Ọlẹ́tọ̀ ń sọ pé dandan ni kó gbowó iṣẹ́, ọlẹ́tọ̀ àti gbowó iṣẹ́ tó bá ní ẹwà ẹ fún mi lẹ́rìn yín ò lè mẹ́ran yín pa. Ṣùgbọ́n kó gbowó iṣẹ́ yẹn dáa ju kó jẹ́ pé wọ́n wà ní ńgbà pẹran tán ẹ lọ yọ bí ọrùn kọ́mẹ́ni ó kún, àdúgbò ní Yorùbá ti máa ń pè. So ọrùn ẹran kódà o nínú ṣẹ̀ríà Islam kí wọ́n fi dí wàhálà tẹ́ni yẹn sí fún yín, ẹ gbọ́dọ̀ yọ, torí odidi ẹran yẹn Ọlọ́run lẹ fún, ẹ gbọ́dọ̀ fi sanwó ọ̀yà aṣẹ ẹnìkan. Tẹ́ bá ti fi sanwó ọ̀yà aṣẹ ẹnìkan kò pè má lódidi. So bá ti wá pín, Islam ní ká dá sí mẹ́ta: ìdá kan ká jẹ níjọ́ ọdún, ká kó dá kan pamọ́, ká há dá kan. So náà 09098889939, 091242939. So tí kò bá sí ìbéèrè mọ́ báyìí. Hello. Wa alaikum salam. Ẹ kó mi lẹ́gbẹ̀ẹ́ rédíò.
Assalamu alaikum.
Wa alaikum salam.
A kú gbìyànjú, Ọlọ́run ó sì kún lọ́wọ́ fún wa o.
Àmín o.
À ń gbádùn ètò yín dáadáa, yín náà gbádùn ara yín o.
Àmín o.
Ẹ ló sà.
Náà.
Orúkọ mi ni Abibu Aremu láti Olódó.
Ok sir.
Hello.
Mo ń gbọ́.
Mo ní nípa ìbánisọ̀rọ̀ tí ẹni yóò wáyé ní àdúgbò ọ̀dọ̀ yín yẹn.
Náà.
Ní aago mélòó sí aago mélòó ni ìbánisọ̀rọ̀ yẹn máa wáyé?
Aago 10 àárọ̀, aago 10 àárọ̀ ni.
Sá.
Aago 10 àárọ̀.
Ok, aago 10 àárọ̀.
Náà.
Ọlọ́run ṣe ọrùn àsọdọ̀ ayọ̀.
Àmín o. Tá bá ti dé, tọ́lá àwọn tá a bọ̀ láti gbòó, tá bá ti dé Olómi, kágbọ́kadà tí ń lọ Fátúsì, tá bá ti dé Fátúsì, kálá ń lọ Ọlọ́run wà nígbàkó. So mosque Ọlọ́run wà yẹn lẹ́yìn school Ọláwùmí, òní Central Mosque Ọlọ́run wà. Ẹni tó fẹ́ gba eégún wọlé àti mọ̀nà bẹ̀bá wọn. Wa alaikum salam.
A kú gbìyànjú, Ọlọ́run bá kan lẹ́kan rẹ̀.
Alámà mi.
Orúkọ mi ni Abbas Salam látọlọ́mọ. Ẹ jọ ẹ bá sọgbà tí Aláàjì Amúgbéyà máa ṣe tó máa kí táìmù tó máa kí ẹ lè máa ń sọ fún wa tẹ́lẹ̀.
Mo ti sọ ẹ̀ tí wọlé ní 6:46. Mo ti sọ 6:46. Mo dẹ̀ ní wíìdì tọ̀dọ̀ tiwa náà nígbà náà 7 o'clock. Wa alaikum salam tó káàtó.
Àyàkúmọ̀lá.
Ẹ̀rọ o.
Ọlọ́run ṣe ní pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àmín o.
Àsìkò mọ̀ ọdún.
Ìmúra ni o.
Ọlọ́run aláì.
Ọlọ́mọ mi.
Olóòlù Rábì Ọláyédákẹ́ láti lọ́jọ́.
Ẹ̀rọ àṣà ẹ̀kújọ́ mẹ́ta.
Ìbéèrè tó máa fẹ́ lẹ́sìn.
Àmín o.
Ìbéèrè àkọ́kọ́ ni pé lérí ẹran ọdún tá a máa ń pa yẹn. Àwọn bàbá wa pa tán, àwọn kan wà á dáná kalẹ̀, wọ́n ń bọ́ títí dẹ̀, wọ́n máa fi mutí. Ìyàrá àkọ́kọ́ nìyẹn. Ẹ̀kejì ìbéèrè, wọ́n gbé túmọ̀ kalẹ̀ pé tẹ́tẹ́ lélẹ́yìí o. Owó tẹ́lẹ̀ yẹn wá gbà níbi tẹ́tẹ́ yẹn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ nìkan ti sọ tí wọ́n fi lọ ra ẹran ọdún. Wọ́n ló wọ́n pa fún Ọlọ́run gẹ́gẹ́ bí tẹ́ ẹ sọ fún wa. Ìyẹn tó bá wa tẹnu mọ́bẹ̀rẹ̀ dáadáa ká sì lè máa gbọ́yé lórí kí ìṣẹ̀lẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń kéré pé tẹ́tẹ́ ni wọ́n ń ta nǹkan bí ra nǹkan tán bí jọ́sìn fún Ọlọ́run bá là Ọlọ́run tẹ̀lé lẹ́sùn ni.
So a ti ṣàlàyé rẹ̀ náà. Kò sí ti ń jẹ́ pé kéèyàn gbọ́nà àlùmọ̀kọ́rọ́ ọ̀nà burúkú kó wá ló fẹ́ fi ṣètò Ọlọ́run, àbí èèyàn ń fi ẹran léyà mutí àti sọ́lọ́run lọ. So èèyàn ń dá ẹ̀ṣẹ̀.
Òun ni kò sì yẹ kó rí bẹ́ẹ̀. Kọ́lọ̀ ń kó ṣàánú wa. So inshallah, ibi tá a rí ma ní òní náà, á tètè close ẹ̀ tó ti rẹra díẹ̀. So pẹ̀lú ògo Ọlọ́run, wáàsí tá a sọ yẹn níjọ́ Sunday ní aago 10 ní Central Mosque Ọlọ́run wà ní Gbáko. Tába ti ṣáájú Gbáko láti Fátúsì, tába ti ní Gbáko là ń lọ àbọ̀ Ọlọ́run wà. So Central Mosque wà lẹ́yìn school Ọláwùmí Nursery and Primary School. So inshallah.
Ọdún Iléyá èyí tó ń bọ̀ wá, abẹ́bẹ́ ní jẹ́ kó bá wa láyé nínú ọlá ńlá pẹ̀lú àlàáfíà, jẹ́ kó bá wa láyọ̀ pẹ̀lú dẹ̀ra, jẹ́ kó bá wa láyọ̀ pẹ̀lú dẹ̀ra. Gbogbo ọdún ló ń bìrè tuntun fáwọn èèyàn tó míyàn bìrè fún. Ọlọ́run tó ní wá ṣe wá là ń bẹ̀. Ọdún èyí jẹ́ kó bíre fún wa, ọdún èyí jẹ́ kó bíre fún wa. Gbogbo ohun tó ti dára láyé wa tó ń tẹ́ wa lọ́rùn táwọn sọ pẹ́ sí. Ọlọ́run tó ní wá ẹ̀bẹ̀ là ń bẹ̀. Kó má bàjẹ́ bá wa fi mí kún, kó má bàjẹ́ ó bá wa fi mí kún. Bó ti wù kó lè tó nínú ìlú kan, ó ti dájú parọrùn fáwọn kan nínú àwọn táyé àárọ̀ lọ́rùn. Káwá mọ́ wọn ọba olóore, káwá mọ́ wọn ọba olóore. Alhamdulillahi rabbil alamin. Kò ní jìbà lórí tìyẹn tó wà Albasira fún ti alẹ́ òní. Ká má gbàgbé ìbáraẹnisọ̀rọ̀ lọ́n tí wọ́n kéde fún wa ní ọjọ́ Sunday tó ń bọ̀ ní Ìgbọ̀nà ní Fátúsì ní Ọlọ́run wà ní aago 10 àárọ̀, kọ́lọ́run àlékọ́lá kó sọ àjùgbà náà lọ. Bákan náà ní Fátúsì Muslim Community, ìdíwà aago 7 àárọ̀ òní yóò wáyé. Fatan bèrè sí sàǹbẹ̀yà 6:46 òní yóò wáyé ń bẹ̀. Kọ́lọ́run àlékọ́lá kó jẹ́ kí a sọdún nínú ìdùnnú. Àwọn tí àjọ mẹ́tò wá sétí gbọ̀nyìn amójúẹ̀rọ wa fún sáà tá a wà yìí ní Adébáyọ̀ Tìámíyù. Àwọn sásù àti ń gbọ́ wọn náà ní Sásù Suleiman Bùnú Ibrahim Abu Ibrahim Esaoke. Fún àtàbá ní ìbéèrè kan àbí kejì, a lè pè àbí ká fi mẹ́sẹ̀gì ránṣẹ́ sórí nọ́mbà yìí: 070106439, 070106439. Orúkọ tèmi ní Ridwanullahi Muhammad Jami, aka Mẹ́jọbàjẹ́ Oníwàkà Sunna. Ìpàdé tún di ní ọjọ́ 8 pẹ̀lú yọ̀ǹda tọ́lọ́. Máa sẹ́lá.
Festival rent wà.